Aláròye máa wí o.
Ó mà ṣe ó, tìrẹ́là Dangote tẹ onímàrúwá àti èrò mẹ́rin tó gbé pa nípìnlẹ̀ Ogun. Lẹ́yìn tí ọkọ̀ Dangote tẹ èèyàn márùn-ún pa láàrin ìṣẹ́jú kan ṣoṣo lábúlé Aláròká nítòsí ìlú Ìlaró nípìnlẹ̀ Ogun, ọ̀pọ̀ èèyàn làwọn ará abúlé ọ̀hún ibà tún lù pa fúnra wọn bí kò ṣe wípé àwọn agbófinró tètè dé síbẹ̀ láti dènà ẹ̀mí tí ibà tún ṣòfò. Ọkọ̀ Dangote ọ̀hún tí nọ́ńbà rẹ̀ jẹ́ GRZ 767 XA ló déédé pàdánù ìjánu rẹ̀ lórí eré tó sì lọ́ọ́ kọ lu kẹ̀kẹ́ márúwá kan tó ń lọ níwájú rẹ̀ jẹ́jẹ́ ní nǹkan bíi aago 8:30 alẹ́ ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2025. Aláròye gbọ́ wípé kò sẹ́ni tó rúlà nínú àwọn tó wà nínú kẹ̀kẹ́ náà àti èrò mẹ́rẹ̀ẹ̀rin tó wà nínú kẹ̀kẹ́ àti awakẹ̀kẹ́ fúnra rẹ̀, gbogbo wọn pátá ni wọ́n jẹ́ Ọlọ́run nípè. Wọ́n ní awakọ̀ tirẹ́là yìí kò tilẹ̀ mọ̀ wípé òun gún nǹkan mọ́lẹ̀ títí tó fi tẹ gbogbo wọn pa. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, alága àjọ tó ń mójútó ìfẹsẹ̀múlẹ̀ òfin ìrìnnà nípìnlẹ̀ Ògùn, ìyẹn Ogun State Traffic Compliance and Enforcement Agency, Ọ̀gbẹ́ni Babátúndé Akínbíyì fìdí rẹ̀ múlẹ̀ pé lójú ọ̀nà tó ti Alápòkà lọ́nà Pápánlátó lọ sí ìlú Ìlaró lágbègbè Yewa nípìnlẹ̀ Ògùn níjàmbá ọ̀hún ti wáyé. Gẹ́gẹ́ bó ṣe sọ, tirẹ́là Dangote kan tí nọ́ńbà rẹ̀ jẹ́ GRZ 767 XA ló tẹ èèyàn márùn-ún pa ní nǹkan bíi aago 8 kọjá ìṣẹ́jú 15 lọ́jọ́ Jímọ̀ tó kọjá. Àwọn tí ìṣẹ̀lẹ̀ yẹn sì ṣojú wọn ṣàlàyé fún wa wípé bíréèkì tirẹ́là yẹn ló fẹ́ẹ́lì tó fi lọ́ọ́ kọlu kẹ̀kẹ́ nàpẹ́ẹ̀pù tó ń lọ níwájú rẹ̀, kò sì mọ̀ wípé òun kọlu nǹkan títí tí ó fi pa àwọn èèyàn márààrún tó wà nínú kẹ̀kẹ́ yẹn. Bí wọ́n ṣe fi ìṣẹ̀lẹ̀ yẹn tó wa létí láti gbé ìgbìmọ̀ àwọn adóòlà ẹ̀mí dìde. Ọ̀gbẹ́ni Sàlàkọ́ Ìdòwú ló léwájú ikọ̀ yẹn. Bí kò bá sì ṣe wípé àwọn Àmọ̀tẹ́kùn tètè débẹ̀ ni, àwọn ará àgbègbè yẹn ìbá kọlu àwọn èèyàn wa nítorí wọ́n fẹ́ẹ́ dojú ìjà kọ wọ́n fún bí ara ṣe ń kan wọ́n tó nípa ikú tó pa onímàrúwá àtàwọn èrò inú rẹ̀. Àwọn ẹ̀ṣọ́ aláàbọ̀ ojú pópó tí wọ́n ń pè ní Federal Road Safety Corps (FRCN) ni wọ́n gbé àwọn tó jẹ́ Ọlọ́run nípè yẹn lọ sí mọ́ṣúárì láti tọ́jú wọn pamọ́. Èyí kọ́ ní ìgbà àkọ́kọ́ tí tirẹ́là Dangote yóò máa pààyàn lágbègbè náà. Lọ́dún tó kọjá lọ́kàn nínú àwọn tirẹ́là wọ̀nyí pààyàn mẹ́rin nígbà tí òun náà pàdánù ìjánu rẹ̀ lọ́nà tó ń ti ìpínlẹ̀ Ògùn lọ sí ìpínlẹ̀ Èkó. Ṣáájú èyí làwọn èèyàn bínú dáná sun tirẹ́là Dangote kan nítorí bó ṣe gún ọlọ́kadà kan pẹ̀lú èrò tó gbé pa mọ́lẹ̀ tó sì pa àwọn méjèèjì nífọ̀nà-fọ̀ṣù. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.